Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good day, everybody watching us all over the world. This is Face TV Africa. Àti mo bá ṣe ń ṣe ń bí báyìí, a máa ń bring topic, a máa jẹ treat ẹ̀, a máa àwa àtàjà bá fẹ́ comment, a máa comment, a máa contribute because kò sẹ́ni tó pé tán, kò jẹ́ sẹ́ni tó mọ̀ tán. Some of the bóyá fans mi ni wọ́n ní o, bóyá wọ́n ń sọ opinion tí wọ́n ní o, tí bá sọ̀rọ̀ nípa politics ńgbà míì tí mi ò bá side Tinubu, àwọn ọmọ Yorùbá, àwọn tó jẹ́ ti tí wọ́n like government Tinubu, wọ́n á máa bá mi sọ̀rọ̀, wọ́n á máa bú mi, wọ́n á máa ṣe gbogbo ẹ̀, especially àwọn ọmọ Yorùbá ń gbà mí. Tí bá wá sọ̀rọ̀ nípa Peter Obi tí mi ò bá back ẹ̀ pé èèyàn tó dáa ni, àwọn Igbo máa tiẹ̀ wá fún mi gidi ni. And to me, I'm the kind of person yẹ pé this program tí mò ń ṣe yìí, mo believe pé kò sẹ́ni tó dáa. Àìdá ẹ ò gbọ́dọ̀ pọ̀ ju dídá ẹ dídá lọ ni. Tí dídá bá pọ̀ ju àìdá lọ, ìyẹn dáa, but tí àìdá ẹ tó bá pọ̀ ju dídá lọ, that one I don't like it. Èmi ò like yẹn because èmi believe pé téèyàn bá ṣe nǹkan 10, tí méjì ò bá da, tí mẹ́rin bá da, tí eight bá da, it's perfectly okay. Even tí mẹ́rin ò bá da, tí mẹ́fà bá da, it's still okay. You understand? Now, mi ò ní sọ pé torí pé mo jẹ́ Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu máa ṣe nǹkan tí ò da, mo máa sọ pé mi ní criticize ẹ̀. Fọ́wọ́n tó mọ̀ mí, wọ́n mọ̀ pé every time tí Tinubu bá take action tí mi ò bá like ẹ̀, I always come here and criticize Tinubu, because to me, I believe that tídìí bá bàjẹ́, tó nídìí náà ló máa dà. Tí a bá criticize, tá a bá sọ pé nǹkan tí Tinubu ṣe yóò da, gbogbo àmàjọ máa ní issue lọ ni. But the problem tí àwọn Peter Obi, àwọn Obidient ní ni pé wọn ò fẹ́ kí anybody criticize Peter Obi, and that is not a leader. We can't move forward. It's not possible. And that is why, to me, I see Obidient. This is my own opinion. You can have your own opinion. I don't care. Tí a bá ní leader tá a bá lè criticize ẹ, what is the essence of that? We supposed to criticize our leaders, but ẹ̀yin kò jẹ́ kí Peter Obi. So Peter Obi is an angel tí kò lè ṣàṣìṣe, that cannot do anything wrong? No, it's not possible. And that is why I see this movement called Obidient as Igbo movement. Mi ò fẹ́ máa dárúkọ Igbo lórí program mi, but because of pé àwọn guys yìí tí a bá gbà, because to me, Tinubu government is not favouring us. I'm 100% sure tí Peter Obi ò lè wà okay náà, because àwọn tó ń tẹ̀lé ò accept káwọn èèyàn criticize ẹ̀. Ó túmọ̀ sí pé tí Peter Obi bá fi lè dé orí position yẹn, they will not allow anybody to criticize. Wọ́n máa attack ẹni ẹni, wọ́n á sọ di tribal matter ni, because ọ̀rọ̀ Obi ti ó ti ń di tribal, because Obi is using tribal to enter a lot of people, many people in South East. And because of pé Nnamdi Kanu ó ti wà ní detention for a while, so òun náà ń follow tẹ́lẹ̀, wọ́n ti wá divert loyalty yẹn padà sọ́dọ̀ Peter Obi. And that is why you will see that if anything that is not good happen in South East, it's going to be very difficult for Peter Obi to talk about it. Once in a while ló máa ń sọ táwọn èèyàn bá ń attack Peter Obi pé, why can't you say anything about your own region? Yes, Peter Obi might have done something that is good, but to me, ní time politics ta wà yìí, Peter Obi ò kò take action. Mo máa play video kan fún wa kẹ́ lè mọ̀ pé Peter Obi ó mọ̀ nǹkan tó ń ṣe. Ṣe you understand? If you are a leader and you want to take any action, you must first think about the consequence of that action and accept that this consequence, I have to accept it. Tí leader ò bá ti lè take responsibility action to take, ẹ gbà pé kò ń ṣe leader. Tójú bá ń tì í, tó bá take action kan tó bá backfire, tó o bá lè take responsibility pé yes, I made mistake, or ó lè rí bẹ́ẹ̀, but as time goes on, ó máa yàtọ̀, Nǹkan tó ń pè ní leader nìyẹn. You have to stand. Reuben Abati, he asked question about defection from Peter Obi. Ẹgbẹ́ kan tí Peter Obi fi dá lóhùn.
Nothing for tomorrow.
Let's go back to politics. You were one of the first persons to defect from one party to the other when defection was not yet popular.
No, I didn't defect. I just peacefully. Yeah, you can leave when defection is a different, different one. Okay, go on.
Well,
Ṣe pé kò lè sọ anything? Oya, go on. Defection is different from what? Yes, I defect doesn't mean that I don't know what I'm doing. You have to stand on ground. Yes, mo defect, mo defect nìyẹn. O ṣàfẹ́ wá wé láti fi rí pé káwọn èèyàn rí ẹ pé o defect. Àti gbọ́n náà. Why tí o ṣe lè stand on your action? You make move. You now want to tell us the difference between defection and move from one party to the other. Kí ni nǹkan tó ń pè yẹn? O fẹ́ darí àwọn èèyàn rú. O fẹ́ darí àwọn èèyàn rú. And I saw a lot of things lábẹ́ comment yìí táwọn kan sọ pé ṣé nǹkan tí wọ́n rán Abati kó máa béèrè nìyẹn? Kò béèrè nípa problem Nàìjíríà, kò béèrè nípa kíníkan kíníkan kẹ́lẹ́ mọ́. And díẹ̀ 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 lẹ máa máa rí pé àwọn nǹkan báyìí, orí àwọn nǹkan báyìí lẹ lè fi mọ nǹkan tó ń pè ní leader if you can't stand on what you, because let me tell you one thing. Eléyìí wọ́n sọ pé bí a pé yàn hate Peter Obi, but the way bí Peter Obi ṣe ń ṣe, ó ti fẹ́ base campaign ẹ̀ tribal. I'm telling you, when they ask you question, ṣé o defect ni? Why ìdìbò ṣe máa ń ìwọ the first person to kọ́kọ́ defect? Ó ní, No, I did not defect, I just move." Kíní kan kó fẹ́ máa sọ̀rọ̀ lórí pé kíní yẹn pé nǹkan tó ń sọ yóò make sense. Okay, continue. You understand? So ẹ má jẹ́ kí n tàn wá. Peter Obi, there is a possibility kó worse di Tinubu lọ, torí nǹkan tí Tinubu fojú wá ní country nsìn, everybody campaign fún. I campaign for Ọ̀ṣínbàjò, but nígbà tó Ọ̀ṣínbàjò kúrò tó wọlé, mo move padà sọ́dọ̀ Ọmọyẹlé Sowore, because you need to understand the people that are part of the problem of this country. Peter Obi pẹ̀lú, torí ó ti di governor, ó ti di everything. Àjẹmọ́ bó ṣe run Anambra State, àmọ́ bó ṣe run Anambra State. Now, ẹ jẹ́ kí n tún play another video fún yín, because gbogbo àwọn tí wọ́n fẹ́ máa tó fẹ́ máa attack wọn yín bá eléyìí, wọ́n sọ̀rọ̀ pé kìíní mi ò support ẹnìkan. Tí Tinubu bá ṣe nǹkan tó dá, I will come out, I will say it, and I come on this program, mo ti sọ dáadáa. Mo lè sọ nǹkan tí Tinubu ti ṣe tó dá. Bẹ́ẹ̀ náà ni mo ti sọ nǹkan tí Peter Obi ṣe tó dá. Bẹ́ẹ̀ náà ni mo máa sọ nǹkan tí Peter Obi bá ṣe tí kò dá. So don't just come láti wá máa sọ àwọn nǹkan kan pé èèyàn kan ṣe kíníkan kíníkan. That's your own cup of tea. Èmi ò kí ń base analysis mi lórí ẹnìkan. Tó bá ṣe nǹkan tó dá, I will say it. Tó bá ṣe nǹkan tó dá, I will say it. This today, I'm still going to say what Tinubu did about that tax reform. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, nǹkan tó dá ni. Let me play another video for you guys.
These are things that
N fẹ́ kẹ́ wo video yìí.
Let me show you a WhatsApp. Let me read out a WhatsApp for you. Let me just show you a WhatsApp I sent to someone. Is there anybody here who can read very well? And everybody will hear him?
Yes.
This is a WhatsApp sent by Tinubu's group. No, read it out. I want you to read that so everybody can hear.
Power Glad Leg.
No, read it.
Okay.
Yes, sir. Just read out what it said.
Yoruba, shine your eyes on. If you vote for Peter Obi, it's automatically voting for seaport in South South and Southeast. Then Igbos will stop coming to Lagos State to invest. Rather, they would go to Delta and River State. They may even stop building houses in Lagos. It will affect a lot of Yorubas. Yoruba renu.
Ṣé ẹ ti ń gbọ́?
This is your country. He don't see the value of let's have something better. He reads all the confusion. And that's it. And he will support it.
Let me stop it here. See, Mr. Obi, if you want to bring this country together, is he supposed to bring this kind of thing out? Firstly, kẹ́ lè mọ strategy tí Peter Obi fi ń campaign. Firstly, another, they sent that WhatsApp message to you. You don't verify it. Maybe it's from the reliable source. Anybody can just create Tinubu group. Wọ́n á jẹ́ send the message, wọ́n á jẹ́ compose message yẹn, wọ́n á send ẹ̀ sí ẹ. Because strategy wọn nìyẹn. Strategy táwọn Obidient ń lò mostly ní online sìn, wọ́n á create orúkọ, wọ́n á create profile lórí Instagram, wọ́n á forúkọ Yorùbá sí, wọ́n á jẹ́ fi máa comment. So if they can do that, kí ni message lè tí wọ́n ní? And as an elder tó mọ̀ pé o ò gbọ́dọ̀ fa wàhálà láàrin Yorùbá àti Yíbò, are you supposed to bring this kind of thing out? Ṣé nǹkan tó Peter Obi sọ yìí, ṣé ó lè fàjà bí kò lè fàjà? Ṣé rí, ẹ má jẹ́ kí n tàn yín, Peter Obi mọ strategy tó fi ń play politics and kò lè jẹ́. I am not saying that I like what Tinubu is doing about the economy. No. And I cannot say that it's Tinubu that bring down this country to this extent. No. Because the subsidy tí Tinubu remove, our dollar rates kò ń ṣe normal. Tí a bá ń sọ wípé dollar wà ní seven and something, dollar ò sí seven and something. Wọ́n kówó, wọ́n fowó drop ẹ̀ ni, wọ́n subsidize ẹ̀ ni. Tí dọ́là bá wà ní 500, wọ́n á fowó kó já sí 300 àbí kó já sí 350. That's how they are doing it. But to me, Tinubu said he's going to do it in a way that is not going to affect, but it's going to affect us little. But this is getting too much. I am not saying that Tinubu is not wrong in that area. But what I'm saying is most of Obidient, they don't want anybody to criticize Peter Obi, and that is very wrong. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ l'Ékòó recently nígbà tí wọ́n wó lé, and meanwhile kò ń ṣe lé àbúrò Peter Obi, it's not his house, ó lease ẹ̀ ni. And this is not a matter between Lagos State government and his brother. No, it's a matter between somebody tó sọ tó legally tó ní ibẹ̀ yẹn gangan àti ìwọ tó list ilẹ̀. Wọ́n jẹ́ jọ gbé yín sí court. Wọ́n ti wọ́n, according to the court judgment, wọ́n ti send the notice wá síbẹ̀, nobody answered, and kò sọ́gbọ́n, wọ́n á fi unknown sí ni. Wọ́n á jẹ́ give judgment, wọ́n jẹ́ give judgment, wọ́n lọ wó bẹ̀. Peter Obi kò jẹ́ lè ṣe research, ó jẹ́ sáré lo strategy yẹn láti fi jáde, láti jẹ́ kí wọ́n rí pé bó ṣe ń ṣe l'Ékòó make sense, bí Lagos State government wọ́n mọ̀ ṣe wọ́n tó ń ṣe torí pé òun run fún. Ẹ wo tweet ẹ̀ náà pé ṣé òun ò lè run fún president ní lọ́yìn máa treat òun báyìí. See that strategy, ó cheap. You can't continue like that as a leader that you want to rule different tribal, different ethnic. Ẹ mọ different language tó wà ní country yìí ni over, ẹ mọ hundreds of languages tó wà ní country yìí ni. Tí èèyàn kan máa wá máa fẹ́ máa cause wàhálà because you want to be president. No, it's not done. And people will be coming out for Peter Obi anytime he do something like that. If you want to rule this country, prepare to be our president. To be our president. If Peter Obi become president, fine. Let everybody see what he's going to do. So I won't say more than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.